Sí lójú pópó, ẹ sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ onímọ́tò.
Onímọ́tò rọra ṣe.
Ẹ sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ onímọ́tò, onímọ́tò rọra ṣe.
Èròyà ẹ wá, ẹ wá gbọ́ wa o.
Ẹ wá gbọ́ wa o.
Lórí ètò wa bó ṣe ń lọ ní pópó.
Ṣe lọ ní pópó.
Èròyà ẹ wá, ẹ wá gbọ́ wa o.
Ẹ wá gbọ́ wa.
Lórí ètò wa bó ṣe ń lọ ní pópó.
Ẹ káàbọ̀ padà jàre sórí ètò wa, ètò yín, ètò Ọlọ́run Ọba lórí ìkànnì Tùgbà 100.9 FM, níbi tí ẹ̀fíìsì tó ṣe bẹ́ẹ̀ tó kẹ̀tẹ̀ fẹ̀ sí bóun ní ìkan jàre. Ẹjọ́ torí Ọlọ́run, ibi tẹ́ bá wà báyìí, ẹ sùúrù ló gbà o. Ẹjẹ́ ọ̀rá máa ṣe lójú pópó o. Lẹ́ẹ̀kan sí o, àmọ̀kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ànábì sálàlẹ́wálé àṣàlám tó gbà gbòòrò kankankan. Ẹ̀mí wá sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o àti lókè pẹ̀. Ẹ ṣe kinní kan fún wa, àwa náà á ṣe kinní kan fún yín o. Ẹ kíni kinní ọ̀hún gan, ṣùgbọ́n o kó tó di pé ẹ abẹ̀rẹ̀ sí ní gba ìpè, ẹ pé o, ìpè tẹ̀sí máa pè láàárọ̀ yìí kò ju ìpè wípé ẹ kí ẹnìkan wípé àkó ọdún o. Ẹnìkan péré lẹ máa kí o. Ẹ bá ti pè, ẹ kí ẹnìkan wípé àkó ọdún. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin abiyamọ lákọlábo, ẹ bójútó àwọn ọmọ yín o. Ẹ má jà torí pé wọ́n lọ sílé ìwé lónìí, ọlídé wà lónìí, káwá ṣe bẹ́ẹ̀. Ó yá, pẹ̀lú mi lọ́ọ̀rì rọ̀gẹ̀dẹ̀ wá ní kóòdù gáréjì, pẹ̀lú mi lọ́ọ̀rì ra bọ̀lì wá ní kíní kan, lọ́ọ̀rì ra ẹja dídín níbi kan, lọ́ọ̀rì ra ayéré ẹ̀pàdé. Sọ́ọ̀rì, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ o. Torí ọlọ́ abiyamọ, tọ́jú ọmọ, bójútó ọmọ rẹ o. Àwọn tí Láwí o, wọ́n ṣe kíni, wọ́n ń kún gbòòrò, wọ́n ń bẹ ń gbòòrò. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ yọ̀ rẹ tèmi tọ́pọ̀ ìlú ló kọ́ tèmi o, Mr. Jáwọ́nsí bámi bó ní nǹkan jàre.
All right, my country people, now welcome back to the second segment of this traffic matter we will always reason inside the studio this morning.
Oh my God, like tó lò láàárọ̀ yìí o.
Ẹ káàbọ̀ padà sábàlá kejì bó ṣe ń lọ lójú pópó lórí ìkànnì Tùǹgbà 100.9 FM. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wá lẹ́ẹ̀kan sí. Kíkí yìí ò kì í pọ̀ ju àsìkò ọdún èní tí wọ́n bí ànábì. Oh my goodness, èní ni àyájọ́ ọjọ́ bí ànábì, ìyẹn ló wá fa
Wàhálà ọdún mọ́lúd nábì tó gbàgbọ́rọ̀ gbọ́n kankan.
Ọmọ ìpè mi ṣe Muslim, wọn bá lálẹ́ sọ.
Bámi Alhaji Sawiya gbígbàdúrà lógìjó, akó ọdún náà, ẹ̀mí wá sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti lókè.
Peter Bámidélé lèmi ń jẹ́ o, tí ẹ mọ̀ sí MC Bami. Ẹ jẹ́ ká rọra ṣe lójú pópó láàárọ̀ tòní bó ti
Alájà Chicago, akínyìn náà, akó ọdún náà. Alhaji Igẹ̀ Bẹ́ńsìn, akínyìn pé akó ọdún, akó yèdún, ẹ̀mí wá sí ọ̀pọ̀lọpọ̀.
Benson.
Alhaji Akamara, gbogbo ẹ̀yin Alhaji, alájà tá a mọ̀ tó jẹ́ pé ẹ̀ ń gbọ́ ìkànnì Tùgbà, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Tùgbà, oh my God, ẹ̀mí yẹn gùn, akó ọdún, akó yèdún.
Àti Alhaji Fasunlé.
Kódà Alhaji bàbá àṣàlẹ̀ kó gbogbo Alhaji ti pọ̀ rẹpẹtẹ.
Fasunlé.
Okay na 08056131009, 08056131009, tàbí ká ẹ pè sórí 08113051009, 08113051009. Ẹ tún lè pè sórí 08036557047. Tẹ́ ẹ bá ti pè báyìí, ọ̀dà alájà Tiny Tone ajá akínyìn, salamu aleykum sheu orí rédíò gbogbo iná lákì o. Bá mi àkàmàrà akínyìn o wípé ẹ̀mí àgùn lágbára Ọlọ́run, akó ọdún òní. Ọ̀dà ẹ̀ ló ẹ káàárọ̀, kí ló kọ́ yín láti bẹ̀rẹ̀ tí ń pè? Tẹ́ bá wá rí i pé súnkẹ́ fà kẹ́ ọkọ̀ ó wà lọ́nà náà, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wá sórí aago, kẹ́ ẹ sọ fún wa. Ẹ káàárọ̀ ń bẹ́ o. Gbé wọn rìn.
Wọ́n rìn.
Ẹ bá káàárọ̀, ẹ pé tó.
Ọlọ́run ló tó mà.
Tó màmá mi.
Ọlọ́run ní bàjẹ́ o.
Àmín mà.
Mrs. Adáramájà látòkè gbódò.
Ah,
Mo kí sífù ìmáàmù wa lókè gbódò pé a kú ọdún ànábì èní o, àṣọpọ̀ ẹ̀ láyé o.
Àmì Ọlọ́run.
Ọ̀nà àdúgbò wa já gerégedé kàmàgà o.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Àwọn tó ń lọ kọ́ máa lọ o, àwọn kòtò ọ̀nà yẹn kọ́ máa yẹra fún o, àríyé lámàrin lójú pópó o.
Àmì mà.
Ó Ìgbà máa tẹ̀síwájú.
Olómi sàbáyọ. Àmì mà, gbé wọn rìn.
Àwọn èèyàn ti ń jáde síta o, ó dàbí ti mú gan báyìí o.
Ó dọ̀ bó ti yapa ibo lẹ́wà báyìí.
Àwọn èèyàn ti ń jáde, àwọn èèyàn ti ń jáde síta díẹ̀ díẹ̀ o.
All right.
Láti Ẹgbẹ́dá, láti Ẹgbẹ́ dáhà báyìí, traffic ti wà bẹ́ẹ̀ báyìí.
Ah, ó ga o.
Tí Akówọ́njọ yẹn náà, ó ti mú lọ díẹ̀ díẹ̀. Ibi Ìkẹjà lọ́ọ̀gì yẹn náà ti kóra jù náà báyìí, torí ọ̀yọ́ ti jáde síta.
Ó dáa.
Traffic wà lọ́nà, traffic ti pọ̀ lọ́nà díẹ̀ díẹ̀ báyìí sà.
Ẹ lọ́sà níbi micom yẹn ní Akówọ́njọ, ṣé ọkọ̀ yẹn, àwọn truck yẹn, wọ́n ti wọ́ wọn kúrò?
Àwọn méjì ti kó bẹ́ẹ̀, wọ́n ti kó bẹ́ẹ̀ sà.
Ok.
Kó bẹ́ẹ̀ sà.
Ọ̀dà, ẹ ṣé sá o, ẹ ṣé sá o. Ẹ ló, ẹ káàárọ̀.
Hello, kí lórúkọ yín, láti bọ̀lẹ́ tí ń pè?
Dáwọ́ sí.
Gbé wọn rìn.
Orúkọ mi náà láti má lára.
Hello.
Mo kí tún ní ìmọ̀ alákọ̀ọ́lá àgbáyé pé a kú ọdún èmi, kọ́lọ́ọ̀bá kójọ kó má fi lè ṣàjọbọ fún gbogbo wa o.
Àmì Ọlọ́run.
Àmín.
Àbẹ̀ kí gómìnà ìpínlẹ̀ Ògùn tó ṣe bá fún nípa ọ̀nà tó bá ṣe ní òjijì o, kọ́ ọ̀jọ̀ kọ́lọ́ kó ràn ọ́ lọ́kọ́ bá parí ètò kú o. Ọlọ́run á fún ọ lọ́wọ́ o.
Àmín, ẹ ṣé gan. Hello, ta ló wà mí? Ah, ìpè yẹn ó ṣe bẹ́ẹ̀ òrè. Tẹ́ bá ní àǹfààní láti pè wá padà, ẹ pè wá. Bó ṣe ń lọ lójú pópó òun lè tò lórí ìkànnì Tùngbà 100.9 FM láàárọ̀ tòní. Ẹ wo, ẹ ṣáà jẹ́ ká rọra ṣe lójú pópó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Mr. Àbáyọ̀mí sọ láti Ẹgbẹ́dá lọ́hùn-ún, wọ́n ní ó ti ṣe bẹ́ẹ̀, ó ti kóra jọ. Bó bá ti kóra jọ báyẹn, ẹ jẹ́ ká na sùúrù sí i. Alájà Chicago, tẹ́ bá ní àǹfààní láti pè padà, ẹ pè wá lójú pópó. Bàbá mi, gbé wọn rìn.
Lórí pópó.
Gbé wọn rìn, ẹ kú ojúmọ́ sà, Mr. Alaba. Kí lẹ wí?
Ó ní wọn ní kí yín pé.
Àmì Ọlọ́run, àtẹ̀yìn náà, wọn ní kidnap yín o.
Àmì o, ọ̀nà tó bá ti jágere báyìí, kò sí wàhálà.
Ọlọ́run ṣeun.
Ẹ ṣé.
Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Mo ní ọ̀nà ti jágere báyìí, àwọn ọmọ kan máa bọ̀.
All right sà.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ ṣe àkíyèsí àwọn èèyàn mi sí àkíyèsí kan. Àwọn bíi márúwá, ọlọ́kadà, ẹ jẹ́ ká máa ṣe sùúrù lójú ọ̀nà Odógúnyán yìí, ẹ dákun torí Ọlọ́run.
Ẹ ṣé.
Ẹ bá wa ṣe, ẹ bá wa bẹ̀ ìjọba kọ́ṣẹ́ rà pa sí Odógúnyán àbí bọ́ọ̀sọ̀. Ẹ dákun torí Ọlọ́run, wàhálà yẹn ti pọ̀ jù. Gbogbo ẹgbẹ́ sọ lẹ́nìí, àyẹ̀lá máa dé gbà lọ, àyẹ̀lá máa sílé.
Ẹ ṣé.
Àti ìjọba wà fi tán.
Àmín.
Dábọ̀.
Hello.
Wàhálà ló kún ọ.
Wa aleykum salam.
Àní dààmú.
Àmín, àmín, àmín.
Àní ríjà ayé o.
Àmín mà.
Àlájà Chicago ni látòjìjì.
Màmá mi, mo tiẹ̀ ti gbọ́ ohùn yín.
Akọ ọdún náà mà.
A kú ọdún, ẹ̀mí wa ṣe púpọ̀.
Àmín Ọlọ́run.
Ọdún ló ti já ṣe mọ́ fún gbogbo wa.
Àmín mà.
Olúwa lékún ni o. Ẹ̀rí a kí àwọn ìjọba wa púpọ̀ lórí ojú ọ̀nà wa tán bẹ̀rẹ̀ sí ní bá wa ṣe padà ní òjijì. Ṣùgbọ́n kọ́jọ torí tọ́lọ́run kọ́ mọ́ jáwọ́ dúró, gbogbo nǹkan èlò tó bá yẹ kọ́ fún àwọn tó ń ṣe kọ́ bá wa fún wọn. Ẹ bá dé iwájú skul tó wà lójúdo yẹn, níbi police station yẹn, tójò bá kọ́ pẹ́ báyìí, ah, ó lágbára àti ìtasọ́ní. Tí ọba ṣojú ọ̀nà, ìnira ló ń kó bá wàhálà Ògìjò. Torí látògìjò sí Ṣàgámù sí ìgbà ní àwọn 1,000, àwọn 1,500 tójò bá ti rọ̀, ibi tí ò ju ₦200 lọ. Tó wá bẹ̀ wọ́n torí tọ́lọ́run kọ́jọ wọ́n má dáwọ́ dúró pẹ̀lú iṣẹ́ tó ń ṣe yẹn. Wọ́n dẹ̀ bá wa ṣe kó má jẹ́ kí wọ́n máa ṣe òní tóṣù kan tó tún máa tún rí bó ṣe rí. Ní market road yẹn sà, ní ọdún bíi 5 bíi 6 sẹ́yìn, a ṣe lẹ́tọ̀ kan tó ń fún Ọ̀túnba kan lówó pé kó gba 10 million. Ẹni yẹn wá sọ pé òun kọ́ lòun, òun nìkan kọ́ lòun ṣe wàhálà ìbò yìí, kọ́ bá wọn ṣe ojú ọ̀nà láti market road yẹn dé Ìdímògùn. Ẹni tó ṣe ojú ọ̀nà yẹn kò lo oṣù kan tí gbogbo ojú ọ̀nà yẹn fi wú. Òun ló yẹ ká máa sọ nǹkan tá à ń sọ, kó má jẹ́ kó rí bí Ọlọ́run ó ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Gbogbo wa ò ní dà àní rí jà ayé o.
Àmín.
Láìpẹ́ àjẹ́ láéláé o.
Àmín mà.
Ẹ kú.
Ẹ ṣeun.
Ọlọ́run tó.
Ẹ ṣeun mà.
Àmọ́
Ẹ kí n sáré máa jẹ́ iṣẹ́ ilé ìka tó máa lọ torí àádé iléeṣẹ́ Best Among Communication wípé ẹ ní ọ̀nà Badagry lọ́hùn, Badagry Expressway, wípé ní orí afárá Mile 2, ó máa wà ní ṣíṣe pa o lónìí o. Bẹ́ẹ̀ ṣe máa tọ́, bẹ́ẹ̀ ṣe máa gbà lónìí o, wọ́n yàn náà ń bẹ̀ o wípé àlàáfíà bíríìjì o, àlàáfíà bíríìjì yẹn ó máa wà ní ṣíṣe pa lónìí o. Torí Ọlọ́run, kéku lé gbọ́ kó ṣe bẹ́ẹ̀ kó sọ fún tó kó ká gbọ́ kóró fún bẹ́ẹ̀ o, wípé ọ̀nà yẹn o, orí afárá yẹn ó máa wà ní ṣíṣe pa o, wípé bẹ́ẹ̀ ṣe gbà lónìí, bẹ́ẹ̀ ṣe tọ́.
Lónìí rèé o, gẹ́gẹ́ bí kọmíṣánná tó ń rí sí ètò ògbòkègbodò ọkọ̀, àtúnṣe ọ̀nà ní ìpínlẹ̀ Èkó, Dr. Frederick Ọládẹ̀ǹdé, bí wọ́n ṣe sọ̀rọ̀ náà nìyẹn wípé ṣẹ́ẹ̀rí ọ̀nà Mile 2 ní orí afárá yẹn, ó máa wà ní ṣíṣe pa, there will be diversion. Wọ́n ní Tokosi Street ní Kékeré Ẹkùn, wọ́n ní ibẹ̀ ní ọ̀nà tẹ́lẹ̀ gbà tó dàbí ọ̀nà Àbújá o, lọ sí Baálẹ̀ Road, lọ sí Alhaji Ọ̀pẹ́rẹ́ Street, lọ sí Access Lane. Wọ́n ní ibẹ̀ náà ni ẹ tún lè gbà o. Wọ́n ní kódà, wọ́n ní ẹ̀yin tẹ́ lọ sí Mile 2 láàárọ̀ yìí, wọ́n ní ẹ lè lọ gba Ọ̀pẹ́rẹ́ Street kẹ́ lọ jáde sí ọ̀nà Mile 2. Wọ́n ní láti bẹ̀ náà, wọ́n ní ẹ̀yin tẹ́ lọ sí Ìyànà Wòrò, wọ́n ní òkè ẹ lè lọ gba ọ̀nà Mile 2 yẹn kẹ́ lọ jáde sí Orílẹ̀, Orílẹ̀ lọ sí Baálẹ̀ Road. Wọ́n ní láti bẹ̀, wọ́n ní ẹ lè gbà bẹ̀. Wọ́n yàn náà ẹjọ́ torí Ọlọ́run, ẹ kàn sún kẹfà kẹ́ ọkọ̀ lọ́nà lápá àti bẹ̀. Àmọ́jú gbogbo ẹ̀ lọ, sùúrù ló gbà. Bàbá ìsàlẹ̀ Èkó, akúmúra ọjọ́ bí yín o, ẹ̀mí yín á gùn lágbára Ọlọ́run.
Bàbá ń gbìyànjú láti pè.
Celestropy Bàbá Gẹ́símánì lógìjó, ìbànújẹ́ ayé òní kan yín o. Ókè náà, akúmúra ìmúra kínní Ankara for Christ bámi ẹ ká sọ pé a pàdé nírọ̀lẹ́ torí agbúdọ̀ délé iṣẹ́ Best Among Communication.
Best Among yẹn ló ṣe kókó.
Ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ó ṣe kókó.